Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Please, Otasansan TV.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ó ti dín lóṣù kan tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tọdún 2022 èyí tó máa wáyé lọ́jọ́ 16 oṣù kẹfà, bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí wọ́n lọ́mọye nínú ìdìbò náà ṣe ń múra sílẹ̀ lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ àwọn olólùfẹ́ wọn. Èyí ló dífá fún àwọn ọ̀dọ́ ìjọba ìbílẹ̀ Ìrèwọlé nílùú Ìkirè àti agbègbè rẹ̀ tí wọ́n fi túyáyá túyàyà jáde láti ṣe àtìlẹ́yìn fún olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́gbẹ́ òṣèlú PDP, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke Ìmọ́lẹ̀, tí wọ́n sì jẹ́ káwọn aráàlú mọ ẹni tó yẹ kí wọ́n dìbò fún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìdìbò ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2022. Wọ́n ní Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke Ìmọ́lẹ̀ tó jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP ní àwọn fògùn rẹ̀ gbárí wípé ó lè mú àyípadà tí aráàlú ń fẹ́ wá nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ dé. Tí ìmọ́lẹ̀ bá wá wọlé tán, wọn ní fi kankan nu wa ṣàwátì. Ọ̀ṣun fún Ọ̀ṣun, àtòwò Ọ̀ṣun lọ fáwọn ajẹ́lẹ̀ mọ́. Ọ̀ṣun fún Ọ̀ṣun, ó tó gẹ́. Ọ̀ṣun fún Ọ̀ṣun, PDP, PDP. Ọjà ìjálẹ̀ straight, ọjà alẹ́ straight. PDP ti gbogbo wa ní. Ó bá gbọ́dọ̀ bàjẹ́, ó lọ́wọ́ orí. Kò dédé mìíràn tí a lè ṣe.
Inú àwọn ọ̀dọ́ yìí dùn láti ṣe àtìlẹ́yìn fún Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke gẹ́gẹ́ bí olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP. Àwọn ọ̀dọ́ yìí tọ́ka sí àwọn àṣeyọrí tẹ́gbẹ́ òṣèlú PDP ti ṣe lásìkò tí wọ́n wà ní ìṣàkóso ìjọba nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀yin ará Ìkirè, gbogbo ọmọ Ìkirè, gbogbo àgbàlagbà Ìkirè, àfikún yòówó bẹ̀yìn màgìmàgì ìsàlẹ̀ àbàtà fi bẹ̀yìn. Ohun tí a mú wá sí ọ̀dọ̀ yín tí a wá polongo fún yín ní Sẹ́nẹ́tọ̀ Nurudeen Adémọ́lá Adélékè, ẹgbẹ́ ọlọ́mùrẹ́là Ìmọ́lẹ̀. Tí ó bá di July 16, ẹ jẹ́ kí á jáde ká lọ dìbò fún ẹgbẹ́ ọlọ́mùrẹ́là. Òun nìkan ni ẹgbẹ́ tó lè ṣe é. Nígbà tí PDP wà ní ìṣàkóso, tí Akọgun Lérè Oyèwùmí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Ìrèwọlé, iwájú water corporation la wà yìí tí omi fi yọ. Ọ̀pá tí omi yọ ní ìjọba ìbílẹ̀ Ìrèwọlé, kò sí ẹnìkan tó lè sọ pé òun sanwó omi ẹ̀rọ. Ohun tí a mọ̀ tẹnu wá gbà ni láti gba tí ìjọba APC tó ti gba ìṣàkóso, gbogbo omi ìgbì ẹ̀rọ ìjọba ìbílẹ̀ Ìrèwọlé kò yọ mọ́. Ọmọ tá a bá bí lọ́dún 10 sẹ́yìn ní ìsìn kò lè sọ pé òun omi ẹ̀rọ rí. Ní ayé Akọgun Lérè Oyèwùmí, nígbà tí Oyèlá ṣe ìjọba, àwa ni ẹgbẹ́ tí máa ń kọ́ ọba lójú. Ẹgbẹ́ ìwà ìsìn, ẹgbẹ́ tí máa ń rí ọba fín. Àwọn jẹgúdújẹrá tí wọ́n wà látẹ̀kọ̀ wọn kì í bá ṣe máa ń pọ́n ọba lé. Ní agbára náà, gbangba Ìkirè láti sọ yìí, tí ẹ bá ti dìbò fún Adémọ́lá Adélékè ní July 16, ní agbára náà, ibi tá a wà yìí yóò tún gbé àmì ọ̀tún, yóò tún gbé wọ̀ lágbára náà.
Gbogbo tìbútòrò àti àárín gbùngbùn ìlú Ìkirè ni àwọn ọ̀dọ́ tó lé ní 5,000 náà dé. Lára àwọn ọ̀dọ́ yìí la ti rí ẹni tó jẹ́ olùdíje sípò aṣojú-ṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́kùn ìdìbò Ìrèwọlé àti Ìṣọ̀kan lẹ́gbẹ́ òṣèlú PDP, Ọ̀nàrẹ́bù Abiola Inaọlájí, olórí ọ̀dọ́ lẹ́gbẹ́ òṣèlú PDP níjọba ìbílẹ̀ Ìrèwọlé, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó lẹ́nu ńbẹ̀ láti ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, Ọ̀nàrẹ́bù Owódùnní Abiodun Woko, àwọn olórí ọ̀dọ́ ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan níjọba ìbílẹ̀ Ìrèwọlé tó fi mọ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà. Ní ìkádìí ìwọ́de àtìlẹ́yìn wọn ní ẹni tó jẹ́ olùdíje sípò aṣòfin ìjọba àpapọ̀ lẹ́kùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Akọgun Lérè Oyèwùmí, gbà wọ́n lálejò tó sì bá wọn sọ̀rọ̀.
PDP.
Yìí o. Àtàndá Unida. Ọ̀yá wa dúpẹ́. Má bọ̀ mí. Ọ̀yá. Bọ̀ fún ọkùnrin.
Ẹ wá jẹ́ àtòrí àtijọ́.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
PDP. PDP. Ṣèbáwá náà lè yó. Ṣèbáwá náà lè yó. Àwọn kan sáré pé kò lè dá. Àwọn kan sáré pé kò bàjẹ́. Ṣèbá náà lójú wọn lọ. PDP. Mo kí wa kú èrè afáralókun. Àwọn ọ̀dọ́ tá a gbìyànjú, tá a ṣe gudugudu méje, nítorí pé tá a bá jáde báyìí, aráàlú ọ̀ní mọ̀gbà fẹ́ gbara wálẹ̀. Ajé ó yẹ pé àwọn ọ̀kà arúgbó jáde. Àwọn tá a fẹ́ gbara wálẹ̀ yìí, ìjàgbara ni, ọ̀rọ̀ owó kọ́. Ìgbàdá dókè ada gudugbẹ̀ jámbi ọ̀gá inú ọlájídé yẹ pé tó bá ṣe towó ni owó wà ń ta mọ́ tá a fẹ́ kó jáde. Ẹ̀yin olófowó wà lẹ̀ mára wa. Adẹ̀tò yẹ pé Ọ̀ṣun òjèkìtì, ṣùgbọ́n tí wọ́n bẹ̀ lọ ọ̀rọ̀ Àlùkùránì ó ní láyé sàkárí tó ńlá àṣìdá nà kó.
Mo fẹ́ ìgbà tá à ń lọ lẹ́ẹ̀kan. Mo ní tá a bá dé ojókòó kábíyì látàárọ̀. Mo monitor yín bẹ́ẹ̀ ti wà, àwọn náà wò lórí Facebook Live. Mo share pẹ̀lú Démọ́lá Adélékè. Mo share pẹ̀lú Professor Wálé Ọládípọ̀. Mo share pẹ̀lú Dr. Dèjì Adélékè. Mo share rẹ̀ pẹ̀lú Dr. Peter. PDP. Pé bá a ṣe wà ní kiri o, nǹkan táwọn ọ̀dọ́ wa tí wọ́n ṣe lọ́wọ́ rẹ̀, gbogbo wọn dẹ̀ ṣe wow wow wow, tó sọ pé gbogbo náà ní ọ̀gbọ́ ẹnu. Ibo ìṣàdúrà gbà tẹ́ ń lọ ní agbára Ọlọ́run. Nǹkan tó ní ká kúrò tẹ́ fi ń làágùn tẹ́ ń sáré káàkiri báyìí kò ní jẹ́ lásán lágbára Ọlọ́run. Tá a bá dé ìjọba àti Démọ́lá Adélékè àti Akọgun Lérò Yewùmí àti Arábàmbí àti Bíọ́lá Nọlájí àti Àtíkù, ẹ rí oore oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ nínú ilé oníkálukú yìí. Àní hùwà ìpè tẹ́ẹ̀fì máa fún wa ní ìpè. Gbogbo ilẹ̀ rí tí ń ṣe ń bẹ̀ o. Àdúgbò pọ̀ lọ́wọ́ yín. Wọ́n ní téèyàn ọba PDP, wọ́n ní téèyàn ọba fi oògùn dán ọmọ ìyá èèyàn wò, ọmọ bàbá ò ní rí aṣá. Tá a bá lè ṣe bá ń ṣíra wa, wọ́n è mọ̀ pé wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn kìíní wọ̀nyí kéré sí nọ́mbà wa. Mo fi sọ pé ìbò ni ẹja ṣiṣẹ́ ìbò. Ẹni tí ọba dájọ́ ní fẹ́ kájọ ó tú, torí pé wọn ò léèyàn náà ti fẹ́ máa halẹ̀ mọ́ pé àwọn ọ̀dà kan rúkọ sẹ́ni tó tó bẹ́ẹ̀ kì í ṣèkiri tá a jọ wà yìí. Wọ́n lè ṣe nílùú míì o, ṣùgbọ́n nílùú Ìkirè tó ń bí a sí yìí, téèyàn bá dán wò, àtòun àti fámìlì ẹ̀, wọ́n regret ẹ̀. Mo sọ fún lẹ́nu, ẹ sì mọ̀ pé èmi sábà sọ̀rọ̀ kí n má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ gba káàdì yín. Tó bá di on the 16, ẹ lọ dìbò. Ẹ tó bá fẹ́ gbé mú, ẹ fi àwa lẹ̀. Iṣẹ́ tiwa ni kí ẹnìkan kan ọmọ ta ẹni pọ́n. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọ̀dọ́, iṣẹ́ tó kù báyìí ni pé bẹ́ẹ̀ ṣe ṣe jẹ́dára yìí, mo fẹ́ kẹ́ orúkọ padà sí wọ́ọ̀dù yín. Bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ ẹjọ́ ìwọ̀n ní wọ́ọ̀dù ọ̀kan tẹ́ ẹ ti wá láti ṣe iṣẹ́ bá ṣe dìbò níbẹ̀. Ọ̀dọ́ ló ní iṣẹ́ tó wà bíi nìsín. Àwọn àgbàbọ̀ kọ̀ọ̀kan tó tẹ̀lé yín náà, àdúgbò lọ́wọ́ yìí kò dẹ́rẹ́ yín náà o.
Iléeṣẹ́ Otasansan TV ló ń jábọ̀ ìròyìn.